Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀? Ṣé kò fọ́ mọ́ ni?
Ṣé ń wá mi? Ó fọ mọ́, ó wá fọ pẹ́ẹ̀fà tó wà mí fọ mọ́ àbí?
Ẹ̀gbọ́n, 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 ṣe rí gbogbo nǹkan lèmi wà. Èmi èé fẹ́ kán máa fẹ̀sùn kan ẹni tá a bá jọ ń ṣiṣẹ́. Kọ́ládé tẹ̀ ń wò yìí, ọmọ jẹ́jẹ́ ni, kì í solè. Lóòótọ́ òun ló fọ mọ́tò yìí, òun nìkan ló sì wọnú mọ́tò yìí, òun nìkan ló sì fọ̀ta. Sóti eyín bá ẹ lè ti gbàgbé wá àbí gbàgbé pẹ́ẹ̀fù. Kọ́ládé yìí èso lè ẹ má dúnra olè mọ́ o, ẹ má jẹ́ n bínú sí yẹn.
Ṣe ẹ gbádùn, ṣe gbádùn. Mo kó sínú ibà, mo kó pep síbẹ̀, mo ìgbà tí ma drop mọ́tò mi sí, mo pa àdé sí mi ìbá ní tìǹbẹ̀ ẹ̀ ń sọ rubbish fún mi.
Ẹ ní sùúrù, sósù ọ̀fun yín pẹ́yìn gbé débi.
Bàbá, ó ṣọ́ọ̀fù mi pa.
Àwọn kówó nù rẹ̀ àti pẹ́ẹ̀fù kò sì sí evidence. Òun sì ń bínú pé Kọ́ládé ò lè jalè, bẹ́ẹ̀ lèmi náà ń kín Kọ́ládé lẹ́yìn, ẹ sì ń pè é lólè.
Farabalẹ̀. Kí ló tẹ kó girlfriend nínú mọ́tò tẹ lọ?
Wọn fọ girlfriend ọ̀gá.
Wọn fẹ́ kọ́ èmi ń fún ọ ní suggestion pé bí akọ́ pé girlfriend wọn kan tó ń wá, bóyá àwọn ló bá wọn kó pamọ́.
Uncle, mo wá fọ mọ́tò mi báyìí, mo kó owó sínú mọ́tò mi, mo kó perfume sínú mọ́tò mi, wọ́n dẹ̀ ti kó owó, wọ́n ti kó perfume tó wà bẹ́ẹ̀ ẹni mo.
Owó nú ọkọ̀ yín.
Èwo nínú yín ńlọ́fọ̀ mọ́tò tó wó sọnù nù rẹ̀?
Kọ́ládé ni sà.